Láti inú ìwé ìròyìn The Punch láàárọ̀ ní lórí ìdìbò ọdún 2023 náà sì ni ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ti ní bàbá lẹ́gùn bàbá ẹni àjò tá a bá wá ní kò jùmọ̀, kò sí alágbá kan báyìí tó lè múni sí i, àti wípé à ń pa ọ̀nà kódà kábèlè ń tà sí ọ̀nà ẹnu. Ẹgbẹ́ òṣèlú PDP ó sún títa fọ́ọ̀mù fún àwọn ipò káàkiri nínú ẹgbẹ́ òṣèlú náà, ó sún síwájú.
Ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa, wọ́n ti pa á láṣẹ fáwọn ojú òpó eléyìí tó jẹ́ ti tẹlifíṣàn alágbéléwò ìpè ẹ̀dá yìí pọ̀ jù, iye wọn bá wò òun náà ní kẹ́ ẹ jẹ́ kí wọ́n máa san o. Ojú òpó Daily Post láti rí.
Ìròyìn Punch láàárọ̀ ní lórí àkọlù sí ọkọ̀ ojú irin ayé ẹgbẹ́ ní kíákíá.
Wa ní Nàìjíríà, àwọn gómìnà látàrí ìkọlù sí ọkọ̀ reluwé tó ṣẹlẹ̀ lójú òpópónà Àbújá sí Kaduna, ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Láti ojú òpó ìròyìn Platform Times láàárọ̀ tòní. Kókó ìròyìn míì lẹ́ẹ̀ máa gbọ́ tá a bá padà dé látòkè ọjà lọ́hùn. Máyì kúrò ń bẹ́ o, tí fún tẹ̀dọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM.
Ó dà, ẹjẹ́ àlọ́ polówó ọjà, à ń padà bọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀.
Ọjọ́ 31 oṣù tá a wà yìí láǹfààní yóò pin.
Honey, must you go?
Babe, you know I must. Besides, you can always video call me.
Eh, what if your battery runs out?
I've got my power bank.
Hey, and when your power bank runs out?
Babe, I've got my laptop.
Okay, wait. What if your data runs out?
Babe, you know we never run out of data.
Never run out of data with Airtel Home Broadband Unlimited Ultra Plans. Enjoy unlimited data with no speed cap plus extra data daily, so you never have to worry about running out. Visit www.airtel.com.ng/HBB to get started.
Babe, but I just left the house.
Yes, honey. It's video calling all the way.
Airtel, the smartphone network.
Everyone, ó ti ṣẹlẹ̀ o. Homeland mẹ́ni ilẹ̀ wa ńlẹ̀.
Káralẹ̀ ságbègbè tó dára lówó tí ò pọ̀jù, ká sì máa bẹ́tò lé kíkọ́ wa lọ láìsí fòyà. Yan Homelands Estate láàyò kí àlá rẹ̀ láti di onílé wá sí ìmúṣẹ. Homelands Estate ti mú ká donílé rọrùn fún gbogbo ènìyàn nílẹ̀ yìí. Ìní wọ́n ṣe ń léwájú táwọn èèyàn sì ń gbà wọ́n gbọ́dọ̀ ní. Homelands Estate, Anílẹ̀ ní Kọ̀bápẹ́, Ìdíòrì, Ọ̀fadà àti Alábàtà. Ilẹ̀ wa tó wà ní Ìdíòrì Phase 1 ìlàntà ní 650,000 per plot báyìí, 850,000 per plot ní ti Kọ́bápẹ́. Gbogbo àwọn ibi tá a nílẹ̀ sí ìlójú ọ̀nà tó jagara débẹ̀ tí iná mọ̀nàmọ́ná sì ti dé, kò jìnnà sí títì. Gbogbo àwọn òwe tó tọ́ la fún yín. Homelands Estate àfikàlẹ̀ sí 24 Lálùbù Street, Òkèléwu, Abẹ́òkúta, Ogun State. Telephone 07025000637 tàbí 07025000638. Website www.homelands.ng. Homelands Estate lónìí, dandan ni kí wọn náà dònílé.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tó dùn lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú lọ́kọ̀lẹ̀ wùrọ̀ ti hurun. Egbògi tá à ń pè rẹ̀ rèé, Chapman Apabita. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Chapman Ababita ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Chapman Ababita kànàkànà máa já tòun-tòun pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dá Chapman Ababita wò lónìí láti jẹ́ alágbàtà tàbí kó lọ́pọ̀ yanturu. Ẹ pè sórí aago 08170026620, 08170026620. Chapman Ababita, Olúwa ló lọ́pẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Gbogbo olóríire o, ẹ jẹ́ ká jọ pọnmi sílẹ̀ dòǹgbẹ ọjọ́ ọ̀la bí a ṣe ń rántí àjíǹde Jésù, káwa náà tún rántí ohun rere tí a fi àsìkò náà ṣe. Easter promo ńlẹ́lẹ́ yìí láti iléeṣẹ́ Sought After Project. Wọ́n ní kí ẹ wá ra Island Estate tó ń ta wàràwàrà báyìí, òpópónà Kọ̀bàpẹ́ lẹ́gbẹ̀ẹ́ Estate Muhammadu Buhari. 300 square meter, ₦400,000 ní gbé ìtàn rẹ̀. 500 square meter, ₦500,000 ń nìyẹn o. 600 square meter, ₦700,000 ńlá tà yẹn náà. Ẹ tún láǹfààní láti sanwó lẹ́yìn díẹ̀díẹ̀ láàrin ọdún 2 gbáko. Yálà ẹ san tán lẹ́ẹ̀kan náà tàbí ẹ san díẹ̀díẹ̀. Ẹ̀yin ti láǹfààní àti gba voucher ọ̀fẹ́ tẹ́tẹ́ lọ fi jẹ̀gbádùn ara yín ní àwọn ilé ìtajà ńláńlá káàkiri pẹ̀lú àwọn ohun tẹ́ rà tí ó tó ₦20,000. Ẹ ṣáà fọkàn yín balẹ̀. Suite 100, fourth floor, Omida Shopping Complex, Ìbàrà, Abẹ́òkúta. Ẹ pè Ọláyínká sórí 08127447054, 08127447054. Sought After Project and Services Limited. Ọdún àjíǹde yẹ á sọkútù wọ̀wọ̀. Easter promo, ìparí oṣù kẹrin làǹfààní yìí mọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Iṣẹ́ ń bẹ lára rẹ̀ yé kìkì.
Iṣẹ́ ń bẹ lára ìlà.
Dúró oní ohun mi tí ò kì í jí tèmi bá jí ìsọpráyé.
Ìsọpráyé kan tẹlifíyé ni.
Òun ló wà lórí ẹ̀.
Tẹlifíyé ló wà bẹ́ẹ̀.
Bí mo ṣe dàgbà tó yìí, mo lè máa kọ soprano ṣọ́ọ̀ṣì.
O lè kọ́.
Ẹ wọ́n ní sọ pé sọpráyé ni mo kọ, ìsọpráyé.
Àti tẹlifíyé.
Èwo tún ni kí tí wọ́n lò ìmọ̀ ní kí ìsọpráyé.
Ìsọpráyé FG.
Ó dà.
Ẹ káàbọ̀ padà àti mú tẹ̀dọ̀rọ̀ yìí tẹ̀síwájú láti kànnì Ọmọlúàbí. Ẹ má gbàgbé, ẹ lè wò wá rekete lójú òpó Facebook wa. Ohun méjì ní kẹ́ ẹ ṣe fún wa ńbẹ̀: ẹ máa fi àwọ̀ èròǹgbà yìí, ìyẹn comment yín, ẹ fi ṣọwọ́ síbẹ̀, ẹ tún máa pín káàkiri kí àwọn èèyàn kí wọ́n lè máa rí wò káàkiri àgbáyé. Ti fún tẹ̀dọ̀ ìròyìn láti kànnì Ọmọlúàbí, Àìlá látọ̀dọ̀ Ọlọ́run.
Ó dáa, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti inú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí. Ibẹ̀ láti rí elétò ní ìgbìmọ̀ ìṣàkóso orílẹ̀-èdè wa Nàìjíríà, wọn ò máa sọ ohunkóhun lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí ìkọlù tí àwọn kan lọ ṣe sí ọkọ̀ reluwé ní ìpínlẹ̀ Kaduna. Ààrẹ Muhammadu Buhari lọ́jọ́rú àná, òun náà ló léwájú àwọn ìgbìmọ̀ ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà yìí láti lọ dákẹ́ ìṣẹ́jú kan, ìyẹn fún àwọn èèyàn tí wọ́n fara kááṣá nígbà táwọn agbébọn kan tí wọ́n kọlù ọkọ̀ reluwé tó rìn látojú òpópónà Àbújá sí Kaduna. Àgbọ̀ pé eléyìí gan ló wáyé lẹ́yìn bíi ọ̀pọ̀lọpọ̀ wákàtí tí ààrẹ Muhammadu Buhari tó ti pa á láṣẹ fáwọn ọmọ ológun orí ilẹ̀ ilẹ̀ wa àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo láti lè rí pé gbogbo àwọn èèyàn eléyìí tí wọ́n jẹ́ adẹ́yẹmọ́lù, gbogbo wọn pátá ni wọ́n finá ya, tó dẹ̀ jẹ́ pé wọ́n máa dóòlẹ̀ mí àwọn tí wọ́n jẹ́ arìnrìn àjò eléyìí tó jẹ́ pé wọ́n jí gbé inú ọkọ̀ reluwé náà, kó sì jẹ́ pé àwọn tí ọwọ́ bàbà wọ́n fi mú wọn dánrin o. A gbọ́ pé ìpàdé ìgbìmọ̀ tó ń ṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n máa ń ṣe lọ́sẹ̀ẹ̀sẹ̀, eléyìí tó jẹ́ pé láago 10 àárọ̀ àná òun náà ló bẹ̀rẹ̀, níbi tí ẹni tó jẹ́ akọ̀wé síjọba orílẹ̀-èdè Nàìjíríà, Boss Mustapha, tó ti béèrè pé ẹ dákun, ká tó bẹ̀rẹ̀ ìpàdé.
Ìpàdé ẹjẹ́ dákẹ́ ìṣẹ́jú kan fáwọn èèyàn tí wọ́n fara kááṣá ń bẹ̀. Àwa gbọ́ pé lẹ́yìn ìpàdé náà, ìjọba àpapọ̀ Nàìjíríà àti ìgbìmọ̀ tó ń ṣàkóso orílẹ̀-èdè yìí, wọn ò sọ ohunkóhun o lórí sí àwọn èèyàn mẹ́jọ eléyìí tó gbẹ̀mí mì àti àwọn èèyàn 46 eléyìí tó jẹ́ pé wọ́n fi ara pa pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn eléyìí tí wọ́n jí gbé ń bẹ̀. Ìgbìmọ̀ ṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò sọ ohunkóhun lórí rẹ̀. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà nínú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní, lórí ọ̀rọ̀ àkọlù tó wáyé sí ọkọ̀ ojú irin nílùú Kaduna náà sì ni, níbi iye àwọn tó jáde láyé látàrí ìṣẹ̀lẹ̀ láabi náà bó ti ń pọ̀ sí i láti Àbújá wa ni wọ́n ti sọ̀rọ̀ wípé ẹgbẹ́ kan léyìí tó jẹ́ ẹgbẹ́ tó ń pèpè fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè yìí, ìyẹn HURIWA, ó ti sọ fún ìjọba àpapọ̀ láti kọ́kọ́ lọ fi páńpẹ́ ọba gbé Sheikh Abubakar Gumi, lẹ́ni tó jẹ́ gbajúgbajà òjíṣẹ́ Allah kan léyìí tó jẹ́ pé nígbà gbogbo ló máa ń sọ̀rọ̀ pé àwọn ìwà ìbàjẹ́ àti ìwà ọ̀daràn àwọn akógunjàlú pẹ̀lú àwọn karambání míì lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. HURIWA, nínú àtẹ̀jáde lọ́jọ́rú látọwọ́ adarí àgbà rẹ̀ Emmanuel Nwubiko, ló ti sọ wípé Gumi ló jẹ́ agbẹnusọ fún àwọn akógunjàlú àti ẹni tó máa ń ṣàánú wọn láti gbàdégbà láti ọdún yìí wá, tó fi mọ́ bíbèrè fún ìforíjì láìla ohunkóhun lọ fún àwọn adẹ́yẹmọ́lù náà, níbi ó ti jẹ́ pé òun ló wọ inú igbó Zamfara lọ, Katsina àti eléyìí tó wà ní ìpínlẹ̀ Niger láti lọ fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú àwọn akógunjàlú náà, ní bọ́n ti sọ apẹ̀kun àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí di ibi tí àwọn ènìyàn ti ń kẹ́dùn, tó jẹ́ pé ojoojúmọ́ tòun tomijé àti ẹkún ni, tó sì jẹ́ pé nígbà gbogbo ni ẹ̀jọ́ ń ṣàn bẹ́ẹ̀. Ẹgbẹ́ tó ń pèpè fún ẹ̀tọ́ àwọn ènìyàn yìí ló tún sọ pé ó ti tó gẹ́ fún ìjẹjọba ààrẹ Muhammadu Buhari láti kéde àwọn akógunjàlú yìí gẹ́gẹ́ bí aṣẹ̀rùbàlú tó lágbára, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ti gbé kalẹ̀ ní oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí, lẹ́yìn ìdájọ́ tó wáyé láti ẹnu adájọ́ Táíwò Táíwò tílé ẹjọ́ gíga ìtìjọba àpapọ̀ tó fìkàlẹ̀ sí ìlú Àbújá. Ẹgbẹ́ náà sọ wípé agbèfọ́ba àgbà fórílẹ̀-èdè yìí, lẹ́ni títí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdájọ́ Abubakar Malami, òun náà gbọ́dọ̀ tẹ̀síwájú kó sì kéde àwọn akógunjàlú yìí gẹ́gẹ́ bí àwọn adẹ́yẹmọ́lò àti àwọn aṣẹ̀rùbàlú, àtòfimọ́ Gumi gan pàápàá. Ó ní Gumi náà, òun náà jẹ́ ọ̀kan lára àwọn akógunjàlú, nítorí pé òun gan ni agbẹnusọ fún wọn tó tún kẹ́dùn pẹ̀lú wọn ní bó ti ń béèrè fún àforíjì láìla ohunkóhun lọ. Inú ìwé ìròyìn Punch ni ìròyìn náà wà.
Inú ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ láti rí eléyìí tó sọ pé lórí ìkọlù sí ọkọ̀ reluwé, ìjọba àpapọ̀ Nàìjíríà wọ́n ti rà wọ́n ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ bá wa kówó jọ fáwọn tí wọ́n ń gba ìtọ́jú látàrí ìkọlù ọ̀hún. Ẹni tó jẹ́ alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Rotimi Amaechi, ó ti rọ àwọn ọmọ Nàìjíríà wípé ẹ dákun o, ẹ wá bá wa dáwó fáwọn èèyàn eléyìí tí wọ́n fi ara kááṣá níbi ìkọlù eléyìí tó ṣẹlẹ̀ lọ́jọ́ Ajé, ká lè rí owó fi ṣètọ́jú wọn o. Kò kéré tán, kò dín ní èèyàn mẹ́sàn-án jàre eléyìí tó jẹ́ pé wọ́n gbẹ́mí mì nígbà tí àìmọye èèyàn tí wọ́n ní ìfarapa nígbà táwọn agbébọn kan tí wọ́n kọlu ọkọ̀ reluwé eléyìí tó rìn látọjú òpópónà Kaduna sílùú Àbújá. Amaechi, nígbà tó wá ṣe àbẹ̀wò lọ síbi ìkọlù ọ̀hún lọ́jọ́ Ìṣẹ́gun, ibẹ̀ ló ti sọ̀rọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan òun náà ni àwọn ò bá dẹ́rọ̀ rẹ̀ tó bá jẹ́ pé àwọn ọ̀rọ̀ ohun èlò eléyìí tó máa jẹ́ ti ìtọpinpin tó máa tú àṣírí àwọn ẹni bíi ìyẹn bíi kámẹ́rà àti àwọn nǹkan kan eléyìí tí òun gbèrò rẹ̀ ipò yẹ kíjọba rà tó jẹ́ pé bílíọ̀nù 3 owó náírà, ₦3 billion, òun náà ni wọn ò bá fi rà á. Ó ní àwọn kan ni wọ́n lọ gbégi dínà rẹ̀. Amaechi ni àwọn ohun èlò yìí gan ni ò bá gbégi dínà bí àwọn ènìyàn bí wọ́n ṣe máa máa ṣe ìkọlù sí àwọn ọkọ̀ reluwé wa ní Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ nígbà tó ṣàbẹ̀wò lọ síbi tí àwọn tí wọ́n ń gba ìtọ́jú, ìyẹn nílé ìwòsàn eléyìí tó jẹ́ tàwọn ọmọ ológun ilẹ̀ wa tó wà nílùú Kaduna lánàá, ibẹ̀ ni Amaechi ti sọ̀rọ̀ wípé ká dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà torí pé wọ́n ń ṣètọ́jú àwọn tó fara káṣọ̀ ọ̀hún láì gba kọ́bọ̀ ni o. Ó ní wọn ò béèrè owó lọ́wọ́ ìjọba Nàìjíríà kí wọ́n tó máa tọ́jú àwọn èèyàn eléyìí tí wọ́n sáré gbé dìgbàdìgbà wá sọ́dọ̀ wọn. Ó wá ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn oògùn kan wà eléyìí tó yẹ káwọn èèyàn yóò lò tó jẹ́ pé a kì í ṣe wọ́n lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ àwọn ọmọ Nàìjíríà onídùúdù ọlọ́rẹ̀, ó ní ẹ dákun o, ẹ bá wa dáwó jọ fáwọn èèyàn yìí kí wọ́n lè rí ìtọ́jú gbà, ká lè rí oògùn eléyìí tí wọ́n máa lò, ká lè rí kó wọn.
Fún wọn ní Nàìjíríà. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn The Sun, àìsí ń bẹ̀ báyìí ni àìbá wọn dá sí. Ẹ̀gbọ́n àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Nigeria Governors Forum, àwọn náà ti bẹnu àtẹ́lu àkọlù tó wáyé sí ọkọ̀ ojúrin ti Kaduna sí Àbújá tó wáyé ní alẹ́ ọjọ́ Ajé, níbi wọ́n ti júwèé rẹ̀ gẹ́gẹ́ bí àlá tó burú jáìjáì léyìí tó wáyé látọwọ́ àwọn adẹ́yẹmọ́lò, tí ó jẹ́ pé ikú náà ni ó tún wọ́n padà mú jáde nínú rẹ̀, tó sì jẹ́ pé gbogbo èèyàn pátápátá ni wọ́n gbọ́dọ̀ dìde láti bójútó ọ̀rọ̀ yìí. Nínú àtẹ̀jáde látọwọ́ alága igun àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, lẹ́ni tuntun ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì Káyọ̀dé Fáyẹmí, níbẹ̀ ni àwọn gómìnà ti sọ wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yẹ lẹ́ni tí wọ́n ń tọrọ àforíjì lọ́wọ́ wọn látọ̀dọ̀ gbogbo àwọn adarí látàrí àkọlù lemọ́lemọ́ tó ń ṣẹlẹ̀ káàkiri lórílẹ̀‐èdè yìí, níbi wọ́n ti tẹnumọ́ wípé àwọn àkọlù yìí ni wọ́n ní àwọn ìbéèrè kan tó jẹ́ pé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà gbọ́dọ̀ máa béèrè lórí rẹ̀, tó sì jẹ́ pé àwọn gómìnà tàbí èyíkéyìí adarí tó wà lórí àga lórílẹ̀‐èdè Nàìjíríà ní àwọn ìbéèrè ìdáhùn tó yẹ kí wọ́n máa fún àwọn ìbéèrè tí àwọn orílẹ̀‐èdè Nàìjíríà bá ń bí wọ́n yìí. Àkọlù ojú irin sí Àbújá sí Kaduna, ó tú àkókò láti jí lójú oorun. Àwọn gómìnà ni wọ́n sọ̀rọ̀ síta bẹ́ẹ̀.
Ààrẹ Buhari máa gbàlejò ẹlẹgbẹ́ rẹ̀ láti orílẹ̀-èdè Niger lónìí. Òun náà nìròyìn eléyìí sọ o inú ìwé ìròyìn The Punch. Gẹ́gẹ́ bá ti rí, ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari lónìí ló máa gbàlejò nílùú Àbújá ẹlẹgbẹ́ rẹ̀ láti orílẹ̀-èdè Niger Mohamed Bazoum. Gẹ́gẹ́ bá ti ìròyìn ẹ̀ka, olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà pé ààrẹ lórílẹ̀‐èdè Niger, ìyẹn Bazoum, òun náà ló jẹ́ pé ó máa wá sórílẹ̀‐èdè wa Nàìjíríà láti wá jẹ́ pé ó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari. Ó nínú ìpàdé wọn làwọn méjèèjì ti máa sọ̀rọ̀ pọ̀ lórí ìfọwọ́sowọ́pọ̀ láti kojú ìwà ìgbésùmọ̀mí àti ètò ààbò méjèèjì. Ó ní wọ́n gbọ́ ọ̀rọ̀ eléyìí tó ń ṣe àkóbá fórílẹ̀-èdè méjèèjì, òun náà ni wọ́n jọ sọ̀rọ̀ pọ̀ níbi ìpàdé ọ̀hún láti wá ìyànjú sí i. A gbọ́ pé ààrẹ Bazoum eléyìí tó wá sórílẹ̀-èdè wa Nàìjíríà náà ló jẹ́ pé wákàtí díẹ̀ náà ló máa lò lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n láàrin wákàtí ọ̀hún àwọn ọ̀rọ̀ ṣàǹkóṣàǹkó òun náà ni wọ́n máa gbé sọ̀hún pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwa gbọ́ pé àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n máa dì hámọ́ra kí ààrẹ orílẹ̀-èdè Nìjẹ́ kí káàbọ̀ sórílẹ̀-èdè wa Nàìjíríà ni yín gbagbagba láti fi kí ààrẹ orílẹ̀-èdè Nìjẹ́ náà láti fi kí káàbọ̀ sórílẹ̀-èdè wa Nàìjíríà kó tó di pé ó wọnú ìpàdé lọ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn The Sun tó jáde láàárọ̀ tòní, àgbáríjọ ẹgbẹ́ àwọn dókítà jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ilẹ̀ òkèèrè tí wọ́n fi ṣe ibùgbé àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ìlera lórílẹ̀-èdè yìí, níbi tá a ti rí àwọn nọ́ọ̀sì àti àwọn apògùn, ni wọ́n ti fọwọ́ sí ìwé àdéhùn pẹ̀lú ìjọba àpapọ̀ láti ṣe pàṣípàrọ̀ òye àwọn oníṣègùn òyìnbó àti ìmọ̀ wọn tó fi mọ́ àwọn ìkújúwọ̀n mìíràn. Ìjọba ló sọ pé àfojúsùn àdéhùn yìí òun ni láti bójútó àwọn ọ̀rọ̀ ìlera tó ṣe kókó gbòógì léyìí tó jẹ́ pé ó jẹ́ ìṣòro láti tọ́jú lórílẹ̀‐èdè Nàìjíríà, bíi ṣíṣe iṣẹ́ abẹ fún kíndìnrín, tó jẹ́ pé eléyìí ló máa mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní àìsàn yìí kí wọ́n máa lọ sí ilẹ̀ òkèèrè láti lọ gba ìtọ́jú. Nígbà tó ń sọ eléyìí di mímọ̀, ó sọ pé ilé ìwòsàn tó jẹ́ ti ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti ìwòsàn ni wọ́n ní tó jẹ́ mẹ́ta lórílẹ̀‐èdè Nàìjíríà ni ètò náà yóò ti wáyé. Ó ní lára àwọn ilé ìwòsàn ọ̀hún, òun náà ni ilé ìwòsàn gbogbogbò tó wà nílùú Àbújá, ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn tó yìí tó wà ní tí wọ́n pè ní UNN Teaching Hospital tó wà ní Enugu, pẹ̀lú ilé ẹ̀kọ́ ìṣègùn òyìnbó ti Benin, léyìí tó jẹ́ pé àwọn ni wọ́n ti yà sọ́tọ̀ láti bẹ̀rẹ̀ ètò náà. Alákòóso fọ́rọ̀ ìlera, Dókítà Ọ̀ságì Ẹ̀hánẹrè, ló sọ eléyìí dímọ̀ fún àwọn oníròyìn nílùú Àbújá, níbi tó ti fi ìrètí hàn wípé àjọṣepọ̀ yìí ni yóò ṣe àtọ́nà fún iṣẹ́ ètò ìlera tó pójú owó káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Láti inú ìwé ìròyìn Punch bákan náà, ìgbìmọ̀ tó wà fún àmójútó àjàkálẹ̀ àrùn COVID-19 tí ààrẹ gbé kalẹ̀ ló ti sọ wípé lílo ìbòmúgbẹnu káàkiri láwọn ìgboro báyìí ló ti wá di ohun tí mo bá fẹ́ àti ohun tó bá fẹ́. Bó ti sọ wípé ìpinnu náà ní láti dẹwọ́ díẹ̀ lórí àwọn òfin tó wà káàkiri lórí àjàkálẹ̀ àrùn COVID-19 níbi àti wọnú ọdún àjíǹde lọ. Adarí ẹ̀ka tó wà fún ní ẹ̀ka Ṣe iṣẹ́ gbogbo ní iléeṣẹ́ fọ́rọ̀ ìlera lórílẹ̀‐èdè yìí, lẹ́ni tuntun ṣe alákòó akọ̀wé àjọ tó wà fún àmójútó àjàkálẹ̀ àrùn COVID-19, ọ̀mọ̀wé Dókítà Mukhtar Muhammed, ló sọ eléyìí nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Ó ní káàkiri àwọn orílẹ̀-èdè lágbàáyé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dáwọ́ lórí àwọn òfin tó wà lórí àjàkálẹ̀ àrùn COVID-19. Ó ní láìpẹ́ láì jìnà, orílẹ̀-èdè Ghana, lẹ́yìn tó jẹ́ orílẹ̀-èdè kan tó wà ní ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, òun náà kéde wípé bó o bá fẹ́ bó bí o kò pọn dandan mọ́ wípé kí àwọn èèyàn kí wọ́n máa lo ìbòmú bẹnu. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà òun náà ti tẹ̀síwájú láti máa ní ìrírí ìdínwọ́ lórí àjàkálẹ̀ àrùn COVID-19 lójoojúmọ́. Ó ní látàrí eléyìí, òun ló mú kí ìgbìmọ̀ tí ààrẹ gbé kalẹ̀ láti mójútó àjàkálẹ̀ àrùn COVID-19 kó fọwọ́ sí wípé àwọn àyẹ̀wò tí wọ́n ṣe lórí àjàkálẹ̀ àrùn COVID-19 káàkiri fún àwọn arìnrìn-àjò lórílẹ̀-èdè yìí ló fi hàn wípé ìdínwọ́ ó ti bá àrùn náà. Mohammed sọ wípé látàrí bí wọ́n ti ń dẹwọ́ lórí àwọn òfin tó wà nídìí àjàkálẹ̀ àrùn COVID-19, ó wá pọ̀ dandan wípé kí orílẹ̀-èdè Nàìjíríà náà kó náà ó gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ní bó ti ṣèkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti máa ṣọ́ra ṣe nítorí pé àrùn ọ̀hún kò tí ì kásẹ̀ kúrò ńlẹ̀ pátápátá. Inú ìwé ìròyìn The Punch ni ìròyìn náà wà.
Ẹ jẹ́ kí n lọ sójú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí. Ibẹ̀ láti rí eléyìí ní àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti pa á láṣẹ o fáwọn iléeṣẹ́ tẹlifíṣàn tó jẹ́ pé a máa ń sanwó wò wọ́n ni ìpè kí wọ́n dá èrò, kí wọ́n dá iṣẹ́ wọn padà sí pé iye tá a bá san òun náà la máa wò. Gẹ́gẹ́ bá a ti rí yẹn lórí inú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, àgbà pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà lánàá, òun náà ni wọ́n ti gba àbá kan wọlé o, eléyìí tó ń pa á láṣẹ fún gbogbo iléeṣẹ́ tẹlifíṣàn tó jẹ́ pé a máa ń sanwó ká tó rí wọn wò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wípé ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ pé lóṣooṣù owó táwọn èèyàn á máa san, òun náà ni owó tó jẹ́ pé ó máa gara gan. Wọ́n ní kí wọ́n dá a padà kó di pé iye oníkálukú bá wò, òun náà ni iye owó tó máa san o. Inú àbá kan eléyìí tí aṣòfin àgbà tó ń ṣojú agbègbè gúúsù Benue, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ńlẹ̀ wa, Abamoro, eléyìí tó ṣonígbọ̀wọ́ rẹ̀, ibẹ̀ gan ló ti sọ̀rọ̀ pé àwọn iléeṣẹ́ tẹlifíṣàn alásánwó wò yìí, òun náà ló jẹ́ pé gbogbo ohun tí wọ́n ń gbé wá fáwọn ọmọ Nàìjíríà, ohun tí ò bá wa lára mu ni o. Ó ní wọ́n á kàn sùn, wọ́n á jí lọ́jọ́ kan, wọ́n á dẹ̀ sọ pé àwọn ti fi owó sí owó táwọn èèyàn ń san lóṣooṣù láti fi wo àwọn tẹlifíṣàn eléyìí tó wọ́n láti wò. Ó ní tá a bá wò dáadáa, gẹ́gẹ́ bí aṣòfin náà ti sọ̀rọ̀, ó ní púpọ̀ inú àwọn iléeṣẹ́ tẹlifíṣàn alásánwó yìí, ó ní ní pàtàkì ìkan tí wọ́n ń porúkọ rẹ̀ ní MultiChoice Nigeria, òun náà ló jẹ́ pé òun ló ní iléeṣẹ́ DSTV. Ó ní àwọn yẹn ní ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 2020, òun náà ni wọ́n sọ fáwọn oníbàárà wọn wípé ìdá 13.3 owó làwọn máa fi kún owó o, tó jẹ́ pé owó wọn ti wá gara lọ sí 7,000, 8,000 ó dín díẹ̀ owó náírà. Ó ní láti ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2020, òun náà ló jẹ́ pé wọ́n tún gbé kinní ọ̀hún tó tún gara sókè sí. Ó ní àwọn èèyàn kan tó jẹ́ pé DSTV Compact òun náà ni àwọn ń lò, ìdá 9.5 òun náà ni owó wọn fi gara o. Àwọn tí wọ́n san 10,000 ó lé tẹ́lẹ̀, ó ní 12,000 owó òun náà ni wọ́n sọ báyìí. Ó ní àwọn èèyàn eléyìí tí wọ́n wo DSTV Premium, òun ló jẹ́ pé 2,400 náírà, 16,200, òun náà ni wọ́n sọ tẹ́lẹ̀. Ó ní báyìí 18,400 náírà, 18,400, òun náà ni wọ́n sọ lóṣooṣù. Ó ní tá a bá wà wò dáadáa, púpọ̀ àwọn èèyàn eléyìí tó ń sọ kínní ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní sí lé lọ́sàn-án, alẹ́ tí wọ́n bá tún wà lé kò ní sí náà jọba o. Iná jẹnẹrétọ̀ tí wọ́n bá tọ̀ láti fi wò ó, ẹlòmíì kò ní lè tọ́jú wákàtí 2 lọ, aago 8 alẹ́ sáago 10 lálẹ́, òun ni ó pa jẹnẹrétọ̀ rẹ̀, kò sì ní rí wò. Ó ní tóṣù bá máa fi parí, ẹlòmíì kò ní wò tó wákàtí 10 inú owó tó san gẹ́gẹ́ bí owó tó fi ń wo DSTV ìyẹn lóṣù kan. Ó ní bákan náà ni ọ̀rọ̀ rí pẹ̀lú àwọn tó ń lo GoTV. Ó wá sọ pé gẹ́gẹ́ bí ìjọba, a ò lè káwọ́ gbéra káwọn iléeṣẹ́ tẹlifíṣàn alásanwó wò yìí kí wọ́n dẹ̀ máa mú àwọn ọmọ Nàìjíríà, kí wọ́n máa gbé ètò tó nira, kí wọ́n máa gbé ilé wọn lórí. Aṣòfin àgbà Mọ́ọ̀rò ó wá sọ pé owó táwọn iléeṣẹ́ tẹlifíṣàn alásanwó wò yìí, owó tí wọ́n ń gbà lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti pọ̀ jù. Ó wá rọ àwọn ẹlẹgbẹ́ rẹ̀ pé òfin eléyìí tí òun fẹ́ kó múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni pé iye ọmọ Nàìjíríà bá ti wò, òun náà ni kí wọ́n sanwó rẹ̀. Ẹ sọ fáwọn iléeṣẹ́ oní tẹlifíṣàn alágbéléwò pé owó eléyìí tá a bá ti san, iye ohun tó bá ti ká gan, òun náà ni kí wọ́n máa.
Fún wa o, ó wá ráwọn ẹlẹgbẹ́ rẹ̀ létí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà òun ni wọ́n ti bínú gidi o sí owó eléyìí tó jẹ́ pé wọ́n gbélé wa lórí yìí, tọ́pọ̀lọpọ̀ sì ń béèrè pé àwọn aṣòfin wa, ẹ jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Lánàá, Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọ́n wá ti pa á láṣẹ o fáwọn iléeṣẹ́ tẹlifíṣàn alágbéléwò yìí pé ó dáa, a ò ní ẹ má ṣiṣẹ́ ní Nàìjíríà, ṣùgbọ́n láti àkókò yìí lọ, iye tọmọ Nàìjíríà tí wọ́n bá ti sanwó rẹ̀ náà ní kẹ́ ẹ jẹ́ kí wọ́n máa rí wò. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ òní, Ilé Aṣòfin Àgbà lọ́jọ́rú tí ń ṣe àná òde yìí ti fọwọ́ sí àbá òfin léyìí tó gbọ̀nà láti máa dáàbòbo àwọn ẹlẹ́rìí àti àmójútó tọdún 2022. Fífọwọ́ sí àbá òfin náà ló wáyé látàrí àgbéyẹ̀wò àbọ̀ iṣẹ́ tí ìgbìmọ̀ tẹ̀ kótó lórí ìdájọ́ ẹ̀tọ́ ọmọnìyàn àti ọ̀rọ̀ òfin tí wọ́n ṣe. Alága ìgbìmọ̀ tẹ̀ kótó náà, Sẹ́nitọ̀ Ọpẹ́yẹmí Bámidélé, nínú àgbékalẹ̀ ló sọ pé àbá òfin ọ̀hún ni wọ́n kà fún ìgbà méjì gbáǹkó-gbáǹkó, ìyẹn ní ọjọ́ 23 oṣù kejì ọdún 2021 àti ní kíkà lẹ́ẹ̀kejì rẹ̀ ní ọjọ́ 25 oṣù kínní ọdún 2022 yìí. Gẹ́gẹ́ bí aṣòfin náà ti sọ, ó ní àbá òfin yìí ló wọ̀nà láti pèsè òfin lẹ́yìn tí yóò ṣe àtìlẹ́yìn fún dídáàbòbò àwọn tí wọ́n bá lọ ṣe jẹ́rìí nílé ẹjọ́ tàbí lọ́rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú nǹkan láti mú kí ààbò lè wà fún ẹ̀mí wọn. Ó ní látàrí eléyìí, èrèdí nìyí tí wọ́n fi gbé kalẹ̀ wípé ó ṣe pàtàkì láti máa dáàbòbò àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́rìí yìí àti ọ̀nà láti máa mójútó wọn lẹ́yìn tí òfin ní padà yọrí sí wàhálà láwùjọ látàrí agbára tí òfin gbé kalẹ̀ láti ṣe ìwádìí tàbí ṣe ìgbẹ́jọ́ ẹ̀sùn ọ̀daràn àti ìrúfin. Ó ní ètò náà ló jẹ́ ìtẹ́wọ́gbà káàkiri láti máa dáàbòbò àwọn ẹlẹ́rìí káàkiri lẹ́yìn tí wọ́n bá finú fídọ̀ láti yọ̀ǹda ìròyìn tàbí nǹkan tó yóò jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn àti àwọn àjọ aláàbò láti ṣe ìrànlọ́wọ́ fún nínú iṣẹ́ ìwádìí tí wọ́n bá ń ṣe lórí àwọn tí wọ́n wu ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè yìí. Ó ní láti dáàbòbò àwọn tí wọ́n wá ń ṣe ìrànlọ́wọ́ yìí, ó yẹ láti gbé ààbò òfin kalẹ̀ tí yóò ṣe ààbò lórí ẹ̀mí àti dúkìá wọn. Inú ìwé ìròyìn Nigerian Tribune ni mo ti rí ìròyìn ọ̀ka.
Ojú òpó ìròyìn Daily Post náà ni mo ti wà láàárọ̀ yìí o. Buni ó ti fa ìṣàkóso ẹgbẹ́ òṣèlú APC lé Àdàmú lọ́wọ́. Abdullahi Adamu, òun náà ló jẹ́ pé ó ti gba ìṣàkóso gẹ́gẹ́ bí alága lápapọ̀ fẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Abdullahi Adamu tó jẹ́ pé lákòókò yìí ó jẹ́ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà ilẹ̀ wa, òun náà ló jẹ́ ìkan pàtàkì inú àwọn alátìlẹ́yìn ààrẹ Muhammadu Buhari, tó sì jẹ́ gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Nasarawa. Àgbọ́ pé lákòókò yìí ó jẹ́ aṣòfin àgbà tó ń ṣojú agbègbè ìdìbò rẹ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà ilẹ̀ wa, kó tó di pé wọ́n dìbò yàn pọ́ǹgọ́ ni kó máa ṣe alága lẹ́gbẹ́ òṣèlú APC lánàá. Òun náà ló jẹ́ pé ó gba ọ̀pá láti máa darí ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́ ìgbìmọ̀ májè ó bàjẹ́ eléyìí tó ṣe àgbékalẹ̀ àti kò kárí ètò ìpàgọ́ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC kó tó di pé wọ́n fa ìṣàkóso lé lọ́wọ́. Àdàmú la gbọ́ pé òun náà ni wọ́n mú níbi ìpàgọ́ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC wípé ó da ipò tó wà gẹ́gẹ́ bí aṣòfin àgbà, tó wá gba ipò eléyìí tó jù yẹn lọ kó máa darí ẹgbẹ́ òṣèlú APC. Àgbọ́ pé gbọ̀ngàn Eagle Square l'Àbújá, òun náà ni wọ́n ti ṣètò ọ̀hún lọ́jọ́ Sátidé tó kọjá. Kì í wá ṣàdàmú nìkan ló gba ìṣàkóso ọ̀hún lánàá, òun àti àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso rẹ̀ eléyìí tó jẹ́ pé wọ́n lé ní 70, over 70, òun náà ló jẹ́ pé gbogbo wa máa darí ìṣàkóso ẹgbẹ́ òṣèlú APC láti àkókò ìlọ. Ìròyìn ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́ lójú òpó ìròyìn Daily Post lábẹ́ àkòrí pé Buni ó ti gba ìṣàkóso gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC. Àdàmú Ojàre, Àdàmú ti gba ìṣàkóso ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́ Buni. Ẹ lọ́ka lẹ́kùnrẹ́rẹ́ inú ojú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn The Sun láàárọ̀ tòní, ẹgbẹ́ kan nínú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n pè ní Bridge Builders Initiative for Green Nigeria, BBIGN, ló ti fún alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ Rotimi Chibuike Amaechi ní gbèǹdéke ọjọ́ 21 láti kéde èròǹgbà rẹ̀ àti ìfẹ́ rẹ̀ ní dídíje fún ipò ààrẹ lọ́dún 2023. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ṣe ìwọ́de káàkiri ní olú ilé ẹgbẹ́ òṣèlú APC nílùú Àbújá lọ́jọ́rú, níbẹ̀ ni ẹgbẹ́ náà sọ wípé àwọn ọmọ ẹgbẹ́ ni wọn ò ní ra fọ́ọ̀mù nìkan fún Amaechi, ṣùgbọ́n wọn yóò ti kó òbítíbitì owó tó jẹ́ bílíọ̀nù 2 náírà jọ.
Láti bẹ̀rẹ̀ fún ìpolongo rẹ̀, ẹni tó gbé ẹgbẹ́ ọ̀hún kalẹ̀, Emmanuel Ogo, ó wá sọ di mímọ̀ wípé òun ti ya wọ́n ti ya mílíọ̀nù 10 náírà sílẹ̀ fún ẹnikẹ́ni léyìí tó bá lè mú kí Amaechi tó lè yí lọ́kàn padà láti díje fún ipò ààrẹ, ní wíwo àwọn ìwà àti ẹ̀tọ́ tó ní lábẹ́ òfin, léyìí tó sì jẹ́ pé Rotimi Chibuike Amaechi ó jẹ́ ọmọ àwọn ó jẹ́ ẹnìkan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbàgbọ́ nínú rẹ̀ wípé òun nìkan ní awọ rẹ̀ kájú ìlú láti díje fún ipò ààrẹ tó lè gba ìṣèjọba lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari lẹ́yìn iṣẹ́ ribiribi tí onítọ̀hún ti ṣe. Wọ́n ní ní wíwo àwọn iṣẹ́ ribiribi tó gbé ṣe lórílẹ̀‐èdè yìí àti lákòókò tó jẹ́ gómìnà, àwọn wá rí i pé ó lẹ́tọ̀ọ́ láti díje fún ipò ààrẹ àti pé àwọn àṣeyọrí tó ti ní sílẹ̀ tẹ́lẹ̀ kó lè máa tẹ̀síwájú. Mílíọ̀nù 10 náírà ló ń bẹ fún ẹnikẹ́ni tó bá lè bá wa yí Rotimi Amaechi lọ́kàn padà láti díje fún ipò ààrẹ. Inú ìwé ìròyìn The Sun ìròyìn náà wà.
Inú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, lórí ìdìbò sípò ààrẹ lọ́dún 2023 náà ni o. Doyin Òkúpè ó mà ti sọ pé òun ò ṣe mọ́, ó lóun ò díje dupò ààrẹ Nàìjíríà mọ́, bó ṣe jẹ́ pé ó ní àtìlẹ́yìn tòun lákòókò yìí, Peter Obi lòun á ṣe é fún o. Ẹnìkan tó fìgbà kan níjà múgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà tó wà lórí ìṣàkóso Nàìjíríà, Ọ̀mọ̀wé Doyin Òkúpè, lánàá ó ti kéde o wípé òun ti jáwọ́ mbẹ̀, òun ò sínú àwọn èèyàn tó máa jáde dupò ààrẹ Nàìjíríà mọ́ lọ́dún 2023. Ó ní ìdí ni pé òun ti rí ẹnìkan tóun rò pé ó máa dáa fún orílẹ̀-èdè wa Nàìjíríà láti jẹ́ pé kó jẹ́ mẹ̀sáyà táwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti ń retí láti ọjọ́ tó pẹ́. Ó ní ẹni náà ní gómìnà ìpínlẹ̀ Anambra nígbà kan, Dr. Peter Obi. Òkúpẹ̀, nígbà tó ń sọ̀rọ̀ yìí fáwọn akọ̀ròyìn nílùú Abẹ́òkúta, olúùlú ìpínlẹ̀ Ògùn lánàá, ibẹ̀ ló sọ pé ìgbésẹ̀ tó ń gbé yìí, òun náà lòun ṣe o ló látàrí bó ń ṣe rò wípé ó dáa ká tó bó ti tọ́ àti bó ti yẹ, tó fi jẹ́ pé ẹnìkan kò ní máa jẹ́ ju ẹnìkan lọ, tóun dẹ̀rù pé láàrin apá àríwá àti apá gúúsù Nàìjíríà, ó yẹ ká ní ìgbọ́ra ẹni yé eléyìí tó máa jẹ́ kí ọmọ òye eléyìí tó tọ́ kó bọ́ sípò tí kì í ṣe olóṣèlú alájẹbánu. Òkúpẹ̀ tó rí ìgbà kan ní jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà náà lórí ọ̀rọ̀ òròyìn àti ìpolongo, tó tún jẹ́ ikọ̀ pàtàkì inú àwọn olùdámọ̀ràn àgbà pàtàkì ìyẹn lórí ọ̀rọ̀ tó karáàlú sí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Jonathan, òun ló sọ pé òun ti fikùnlukùn pẹ̀lú àwọn èèyàn ní agbo tí lágbo tòṣèlú eléyìí tó jẹ́ pé wọ́n wá láti apá gúúsù. Òun dẹ̀ rí pé ẹnìkan ṣo tí gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n lè fi ọkàn tán fún ìdìbò ọdún 2023, tá ò bá ní tọra wa jẹ, tá ò bá dẹ̀ ní tẹ̀lé àwọn olóṣèlú tí wọ́n ti hùwà àjẹbánu. Ó ní tọmọ Nàìjíríà tí wọ́n bá ronú jinlẹ̀ dáadáa, wọ́n á rí i pé Peter Obi gan òun ni wọ́n jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n fi gbàgbọ́ wọn tán fọdún 2023. Nígbà tó wá ń sọ̀rọ̀ lórí kí wọ́n máa sún ọmọ òye lọ sí àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, Òkúpẹ̀ ó lóun ti wò dáadáa ìpinnu ẹgbẹ́ òṣèlú PDP tó ń wà, ó ló dàbí pé àwọn àgbààgbà lẹ́gbẹ́ òṣèlú ọ̀hún wọ́n ti ń ronú lọ bíi pé ẹ jẹ́ ká sún ọmọ òye lọ sí apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wà ní Peter Obi gan òun lẹni náà tí gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n gbọ́dọ̀ fi ọkàn tán. Ìròyìn yẹn gùn ó pọ̀, ó wà inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
A fẹ́ polówó ọjà, tá a bá padà dé tí fún tẹ̀dọ̀ròyìn yóò máa tẹ̀síwájú láti ìkànnì Ọmọlúwàbí. Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Oṣù àpọ́nlé wọlé dé wẹ́rẹ́, oṣù ìkéwìn ìkẹ́ Ramadan. IAS Unique Homes and Property pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ní Electronics ló gbé àǹfààní Ramadan special promo yìí kalẹ̀. Àǹfààní eléyìí tó kọjá bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá ralẹ̀ lọ́wọ́ yìí nílé iṣẹ́ IAS ló máa gba ẹ̀bùn tó jọjú. Bẹ́ẹ̀ bá láǹfààní àti ra IAS Garden City táǹtà ní ₦1 million tó sanwó ẹ̀tàn lẹ́ẹ̀kan náà láìsí lọ kábọ̀. Àwọn ẹ̀bùn tó máa gbà ní òní Electronics lójú ẹsẹ̀ nìyí: 32 inches LED television, home theatre system àti washing machine ládùndẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń ra ilẹ̀ wa ó ní 200,000, 300,000, 750,000, ₦1 million, ₦3.5 million, lójú ẹsẹ̀ lẹ́ máa gba ẹ̀bùn tó jọjú. Eléyìí kì í ṣe èyí jẹ́ èyí ò jẹ́ o, torí kò tó ralẹ̀ rárá ló ti mọ ẹ̀bùn ńlá tó máa gbà. Ìwọ náà tètè kàn sí wọn nílé iṣẹ́ IAS tó bá súnmọ́ jùlọ. Pé 09033773189. Má gbàgbé o, olóríire mẹ́ta ló máa fi lu Dubai ṣèfàjẹ́. Rántí gba tíkẹ́ẹ̀tì tiẹ̀ náà.
March 31st làǹfààní máa wá sópin o.
Hello, Chuks.
Biko, wetara new laptop two boxes, rechargeable fan three, one.
Your call credit has been exhausted.
Bịa, Ebuka, biko, load 1000 naira Airtel for this phone now. Ewo, Ebuka, I send you 1000 naira. You go load 8,000 naira. Bịa, this boy, in Apuara there. Eh?
Ah, Oga, no. As you dey make plenty call, na why I use Ovajara load the card.
Bam! Get 8 times your recharge plus double data on Ovajara. You also get 1,000 naira bonus on every new SIM activation. Dial *544# from an existing SIM to opt in.
Oya, take, go buy food for Mama Chi place. Make she add Ovajara o.
Airtel, the smartphone network.
Àṣeyọrí gan làgbà iṣẹ́ gbogbo aláṣeyọrí ayọ̀ o. Aláṣeyọrí Classy Home and Property Limited lónìí ọ̀pọ̀ ilẹ̀ wọn ti di wámútì rẹ báyìí lórí owó tí gò ga ju ara lọ. Randa Extension, Hilltop, Mawukọ́ àti Kọ̀bàpẹ́, 100,000 ní plọ̀tì yìí. Bẹ́ẹ̀ sì ni lóko wọn ti di ọ̀pọ̀ yùkẹ́ mo lọ́kẹ̀dẹ̀, 25,000 ní plọ̀tì kan bẹ̀. Kọ̀bàpẹ́, Alábàtà, Òṣìẹ̀lẹ̀, 30,000 ní plọ̀tì. Ẹ̀ra plọ̀tì mẹ́ta kẹ́ẹ̀gbá ìdajì sí i. Bó sì jẹ́ éèkàlẹ́rà odidi lẹ́gbàsí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tẹ́ẹ̀jẹ̀ lórí ilẹ̀ oko wọn, torí pé àwọn onírà àti onímọ̀ ìjìnlẹ̀ ti wà níkàlẹ̀ láti là ń lọ́yẹ̀ lórí kan tẹ́ gbèsè ilé oko tẹ́ bára. 4 Mọ̀túndì Abiola Way, Ilégoro Délé Express Furniture ni wọ́n wà, Ọlọ́ṣogbo, Abẹ́òkúta, Ògùn State. 08033086557, 08033086557. Lóòótọ́ àṣeyọrí gan làgbà iṣẹ́ bẹ́ẹ̀ ń bá ń bá wa ná dandan ní kẹ́ láṣeyọrí ayọ̀ lọ́dọ̀ tiwa. Ọjọ́ 31 oṣù tá a wà yìí láǹfààní yóò pẹ́.
The Ministry of Mines and Steel Development wishes to re-notify the general public, particularly the southwest states of Ekiti, Ondo, Osun, Oyo, and Ogun, that the Mineral Sector Support for Economic Diversification MinDiver Project, a World Bank-assisted project under the Ministry of Mines and Steel Development, has embarked on an airborne geophysical survey activity in the state to determine accurate mineral locations using modern-day aeromagnetic mechanism, and the activity is still ongoing. The ministry is calling on states and local governments within and around Ekiti, Ondo, Osun, Oyo, and Ogun states covered by this survey not to panic either as a result of loud noise of the aircraft due to the low flying altitude maintained by the aircraft. This announcement has become necessary given the recent reports the ministry received from states, local governments and communities within and around the southwest states on the operations of the aircraft in view of the current security situation in the country. For further inquiries, kindly contact 0909 324 0644. Architect Olamilekan Adegbite, Honorable Minister of Mines and Steel Development, Announcer.
Bí a bá ń fọgbọ́n ṣe é, dandan ká gbé ìgbésẹ̀ pẹ̀lú rẹ̀. Ìgbésẹ̀ ọ̀hún rèé tí iléeṣẹ́ àgbájọ Homes and Property ní ká gbé gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n, torí pé a ò gbọ́dọ̀ sí kọ́kọ́rọ́ kù. Ọ̀yádàm Pleasure Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Gúsì Estate, Òṣìẹ̀lẹ̀ àti Randa High Level Phase 2, Kọ́bapẹ́ àti Sódẹ̀kẹ́ tuntun Phase 2, 600,000 ní tẹ́lẹ̀, báyìí 300,000 lẹ́sàn. Ilẹ̀ ń bẹ ní Ìdíòrì Blessed City Garden, ₦2.4 million ní tẹ́lẹ̀, báyìí ₦1.2 million lẹ́sàn. Onígangan, ₦1 million ní lọ́lọ́ báyìí, 500,000 ní gbẹ́tàn rẹ̀. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá, 25,000 ní plọ̀tì báyìí. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́, Alábàtà, Ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsí. Ó sì jẹ́ éèkà lẹ́ra ẹ̀ ó gbòdìdì kan sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Gbé ìgbésẹ̀ lónìí, a ò ní sí kọ́kọ́rọ́ kù. Ọjọ́ 31 oṣù tá a wà yìí láǹfààní yìí pin.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ padà, ẹ kú àdúró tí wa o. Ẹja sáré mọ̀ wọ̀n ròyìn díẹ̀ ká fi tó yín létí ká tó wá sọ́dọ̀ èyí èèyàn wa lójúmọ́ àárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ tòní, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí, Olúṣẹ́gun Ọbásanjọ́, ló ti júwe pé àwọn orílẹ̀‐èdè Nàìjíríà ní látàrí ọrọ̀ ajé tí ò ṣẹnu re ní nǹkan ò ṣe tẹ́ wọn lọ́rùn, àti pé kò yé wọn gan mọ́ ọ̀nà tí wọn yóò gbà láti máa ṣe àwọn okòwò kéékèèké lórílẹ̀‐èdè yìí. Ó ní ní pàtàkì jùlọ àwọn obìnrin ní wọn mọ́rú okòwò tí wọn bá ṣe, látàrí bó ti jẹ́ pé ojoojúmọ́ ní ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ló ń ṣe dákúreko. Ó sọ eléyìí ní Ọjọ́rú níbi oríkò tó wà fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́, ìyẹn Youth Development Center, léyìí tó wà ní Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library léyìí tí ó wà nínú ọgbà náà, níbi tó ti fún wọn ní àwọn owó kéékèèké kan. Olúṣẹ́gun Ọbásanjọ́ ló lákòókò ètò náà ló ṣe àgbékalẹ̀ mílíọ̀nù náírà 1, ìyẹn ìwé sọ̀wédowó mílíọ̀nù náírà 1 fún àwọn tó jàǹfààní ní ti ètò náà láti bẹ̀rẹ̀ àwọn okòwò wọn, nígbà tó sọ wípé ìrírí tí òun ti ní pẹ̀lú àwọn olókòwò kéékèèké kan pẹ̀lú àwọn ọ̀dọ́ ló ṣokùnfà èrèdí tí òun fi dìde láti ṣe ìrànlọ́wọ́ náà fún àwọn ènìyàn ọ̀hún. Ní bó sọ pé púpọ̀ àwọn ènìyàn ni wọ́n ní àwọn tí wọ́n lè ṣe ní ọkàn wọn, ṣùgbọ́n tó jẹ́ pé owó ló já wọn ní tọ̀mọ́ láti bẹ̀rẹ̀ àwọn okòwò bẹ́ẹ̀. Ààrẹ tẹ́lẹ̀ náà ló kéwàá wípé púpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀rọ̀ òye mọ́ látàrí bí wọ́n ti ń dìde lónìí tí wọ́n ń ṣubú lọ́la nínú okòwò tí wọ́n ń yàn láàyò látàrí ọrọ̀ ajé tí ò dáa lórílẹ̀-èdè yìí. Ó fi kún wípé púpọ̀ nínú wọn ni wọ́n ti ní àwọn ìrírí tí ò dára àti àwọn ìròyìn kan tí wọ́n fi tó ń létí léyìí gan tó ba òun gan fún ara òun tó bà ń lọ́kàn jẹ́. Ọbásanjọ́ ó tẹ̀síwájú pé ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ló ti mú kí àwọn ènìyàn púpọ̀ kí wọ́n di ọ̀rẹ́ òun, léyìí tó sì jẹ́ pé onímọ̀ nípa òfin lórílẹ̀-èdè yìí, Afẹ́ Babalọ́lá, òun náà bomi lójú nígbà tó ń gbọ́ pé àwọn olókoòwò kéékèèké lórílẹ̀-èdè yìí ni wọ́n mọ ọ̀nà tó kàn fún wọn láti gbà látàrí ọrọ̀ ajé tí ò ṣẹnure. Ṣáájú, adarí ẹ̀ka ọ̀hún léyìí tó wà fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ní OOPL, Ìbùkún Ọlágbémiró, ló sọ pé iṣẹ́ àkànṣe náà ló jẹ́ ọ̀nà láti pèsè owó fún àwọn ọ̀dọ́ tí wọ́n ṣẹ̀ ń dìde bọ̀ láti di olókoòwò ara wọn pẹ̀lú àtìlẹ́yìn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Inú ìwé ìròyìn Daily Trust ni ìròyìn náà wà.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí láti rí eléyìí tó ní lórí ìdìbò ọdún 2023. Saraki, Tambuwal àti Muhammed ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta panupọ̀ sọ pé Àtíkù làwọn fẹ́ ṣàtìlẹ́yìn fún. Gẹ́gẹ́ bá a ti rí, olórí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa nígbà kan, Bukola Saraki, gómìnà ti ìpínlẹ̀ Sokoto, Aminu Tambuwal, àti gómìnà ìpínlẹ̀ Bauchi, Bala Muhammed, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ti panupọ̀ sọ pé.